Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni sùúrù, Jésù. Jésù, ẹ fún mi bàtà mi jẹrẹ. Ẹ fẹ́ para yín torí owó. Ẹ jẹ́ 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 jẹ́. Jẹ́ Jésù. Jésù ọmọ kan tí mo wà ó. Jésù. Jésù. Olúwa o. Ẹ má para yín. Ẹ jẹ́ ẹ̀kọ́ jà. Ah! Ẹ Wọ́n lórí wà bẹ́ẹ̀ yẹn o. Olórí ẹ̀ka náà. Ọpẹ́. Lọ́nà jàmbá mọ́tò ilé ìtọ́jà wà gbé gidi. Mama. Sorry.
Yeah.
Sorry, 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 sorry. Bàbá ṣe gbé mọ́tò wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.